Ọmọ orogún tó pa ìyá mi, àmọ́ mi ò fura pé nǹkan tó wáá ṣe nìyẹn. Ọ̀kan lára àwọn ọmọ olóògbé Títílayọ̀ Falilat, ẹni tí ìròyìn sọ pé ọmọ orogún rẹ̀ Malik pa nílùú Ìlọrin, ti ṣàlàyé bí ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé. Ọjọ́ 12 oṣù kẹfà 25 ni ìṣẹ̀lẹ̀ yìí wáyé lánàá nílùú Ìlọrin tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Kwara, nígbà tí ọmọ ọdún 17 kan tí wọ́n porúkọ rẹ̀ ní Malik gún orogún ìyá rẹ̀ Falilat Yusuf lọ́bẹ pa. BBC Yorùbá ṣàbẹ̀wò sí ilé olóògbé láti mọ bí ìṣẹ̀lẹ̀ ṣe wáyé. Ọ̀gbẹ́ni Yusuf Teslim tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ olóògbé náà sọ pé nǹkan bíi aago 1 ọ̀sán lẹ́yìn tí àwọn kírun Jímọ̀ tán ni ìṣẹ̀lẹ̀ náà wáyé. Ó fi kún pé Malik jẹ́ ọmọ ìyàwó bàbá òun tó sì gbà á tọ́, ṣùgbọ́n obìnrin náà àti ọmọ rẹ̀ ń gbé ilé míì tí bàbá àwọn gbà fún wọn ládùúgbò kan náà. Ṣáájú ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ti sọ pé Malik kò gbọdọ̀ wá sí ilé wa mọ́ nítorí pé ó máa ń jalè. Ó tẹ̀síwájú pé lọ́jọ́ tí afurasí náà pa ìyá òun, òun ti kọ́kọ́ pàdé rẹ̀ nítòsí ilé náà lásìkò tí òun lọ sí ìrun Jímọ̀, àmọ́ tí òun kò kọbi ara sí i. Mo rò lọ́kàn pé bóyá olè ló tún wá jà. Ibi ìrun Jímọ̀ tí mò ń lọ sí ni ọkàn mi wà. Teslim ṣàlàyé pé bí òun ṣe ń ti ibi ìrun Jímọ̀ bọ̀, òun rí Teslim tó ń fọwọ́ níta. Bí ó ṣe rí òun ló sá lọ. Ìgbà tí òun wọ ilé ni òun bá ìyá òun nínú àgbàrá ẹ̀jẹ̀ tí òun sì pariwo síta. Ibẹ̀ ni òun ti pariwo pé òun ló pa màmá òun. Bí àwọn ṣe ń bi léèrè ni àwọn rí ẹ̀jẹ̀ lára bàtà rẹ̀ tí àwọn sì ti fà lé àwọn ọlọ́pàá lọ́wọ́ níbi tó ti jẹ́wọ́ pé lóòótọ́ lòun pa màmá òun. Dámilọ́lá Òṣèlú tí mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.